So now, ní class tí ó kọjá, à ń sọ nípa àwọn terminologies, àwọn kọ̀ọ̀kan tá à ń sọ nípa liquidity, money, gbogbo ẹ̀. So ẹ̀yin tẹ́ bá wà ní class, ẹ mute mic yín, ẹ mute mic yín, ẹ mute mic yín. Now, terminologies nínú ọjà forex, ta ló lè sọ fún mi nǹkan tí bullish túmọ̀ sí? Kí ni bullish túmọ̀ sí?
Bullish túmọ̀ sí buy.
Bearish ńkọ́?
Sell. Ẹ̀dẹ̀ ni a tún lè pè ní short.
Ok. Kí wàá tún ní leverage? Kí ni leverage?
Leverage lẹ pè, ok, margin ní owó wa. Leverage.
Ok. Àdẹ kí ni nǹkan tá a máa fi ń wọn bí ọjà ṣe rìn sí?
Pip.
Kí lẹ pé?
Told me that if I read the inscription on your grave, you weren't a
Pip.
Alright.
Okay.
Ẹ mute mic yín kẹ́ ká bẹ̀rẹ̀ class.
You claimed your family so badly.
Ẹ̀yin tẹ́ bá ń wọlé for the first time, a mọ̀ pa máa mute mic wa ní class. Ẹ lè fi mic yín on kẹ́ máa sọ̀rọ̀. It's not allowed. Yeah.
Then ẹni tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ ká ask pé ṣé class wa ti wà recording.
Thank you for letting us know. A ti ń record ẹ̀, ẹ ṣé. So, let's go to the ṣé tí ń rí screen mi?
Bẹ́ẹ̀ ni sir.
Alright. So, a máa lọ sí under slide yẹn padà. Now, tá a bá wò àwọn nǹkan tá a ṣe ní last time ní, a sọ̀rọ̀ nípa, ṣáà sọ̀rọ̀ nípa base àti quote. Ṣáà sọ̀rọ̀ nípa base àbí quote.
Òun là ń ṣe lẹ́ ń ṣàlàyé fún wa lọ́wọ́ tí time wa fi pé sir.
Okay, ẹ ká continue. Now, base and quote. Ká lọ sórí chart yẹn. Tá a bá lọ sórí base níbí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Èmi ṣẹ̀ṣẹ̀ join ilé mi ni o. Mi ò lè mọ kan about it at all. Mi ò dẹ̀ mọ bí tẹ́ ti dé. Mi ò tí mo ti máa continue mi rẹ̀ understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ má bínú pé mo.
Ẹ ó dàbẹ̀ sọ yẹn, ẹ a máa send video kan sí yẹn lọ wò. Continuation kan tí a ṣe ní last class, àwọn ọ̀rọ̀ tí a máa ń lò ní market. A máa send video. Wọ́n yẹ kán ti add yín sínú group yẹn. Ṣé wọ́n ṣe add yín sínú? Ó yẹ kán ti sọ fún yín pé kẹ́ ẹ lọ wo fídíò tí wọ́n ṣe ní àná.
Wọ́n add mi sáwọn group kan bọ̀ wọ́n sọ fún mi pé kí n lọ wo fídíò tó ṣe lánàá.
Okay, after the class, ẹ message wọn pé àwọn fídíò tó ń ṣe lánàá pé ẹ fẹ́ wò, wọ́n á send ẹ̀ fún yín. Now, ẹ ṣé.
Alright.
Tẹ́ bá wò kan tó wà níbí GBP ní àwa gbé sẹ́gbẹ̀ẹ́ USD. Now, GBP tó wà níbí, owó orílẹ̀-èdè Great Britain ní. Eléyìí tó wà ní apá, ok, tẹ́ bá ń fèsì laptop yín bí eléyìí, apá òsì níbí wà, left yín ní bíbí ní left, but bíbí ní right. Yes, so USD tó wà ní right wa ní quote. Now ẹ ká padà sí chart, ẹ ká padà sí slide yẹn. Now, tá bá lọ wo slide yẹn padà, wọ́n sọ fún wa pé base slash slash quote. Now ká padà sórí screen wa bí. Now, tó máa ní pé base slash quote, kò tó ń sọ ni pé GBP, owó orílẹ̀-èdè United Kingdom, tó máa gbé sẹ́gbẹ̀ẹ́ dọ́là, wọ́n sọ fún wa pé eléyìí tí ó wà ní apá bíbí ìta kọ́kọ́ kan tàbí tó wà ní apá òsì wa, òun ni base. Now, eléyìí tó wà ní apá ọ̀tún tàbí tó gbẹ̀yìn, òun ni quote. Now, tá bá ní pé kan jẹ́ quote, quote, quote. Tá bá tún ní pé kan jẹ́ base. Now, ní forex market, tá bá fẹ́ ṣe forex, a máa nílò owó orílẹ̀-èdè méjì. Kò ń ṣe owó orílẹ̀-èdè kan là fẹ́ sọ pé a fẹ́ fi ṣe forex, because nínú ọjà forex, tí a bá fẹ́ ṣe pàṣípàrọ̀, a ṣá máa fi kankan exchange fún kan tàbí ká fi kan ká fi ṣe pàṣípàrọ̀ fún owó mi. Now, tí a bá fẹ́ ta owó tí ó wà ní ọwọ́ wa, indirectly a fẹ́ ra owó mi nìyẹn. Now, ẹ ká sọ pé fún àpẹẹrẹ, a fẹ́ ta GBP. Tá a bá tà, a fẹ́ fi ra kan míì ni. Bóyá a fẹ́ ta USD, tí a bá tà, a fẹ́ fi ra kan míì ní náà ni. Now, nínú ọjà forex, àwọn owó kan máa kọ́kọ́ wà ní apá òsì, ìyẹn ní base. Now, eléyìí tó wà ní apá ọ̀tún tàbí tó gbẹ̀yìn, ìyẹn ní quote. Quote nìyẹn. Now, tá bá lọ wo slide wa yẹn padà lẹ́ẹ̀kan sí, fáwọn tó yẹ pé wọ́n ní wọn sí ní last class, nǹkan tá a sọ ní last class nìyẹn. Now, tẹ́ bá wo USD slash naira, USD ní naira ní. Now, eléyìí sọ fún wa wípé a fẹ́ fi owó tó wà ní quote, a fẹ́ fi ra base, but kó lè yé wa dáadáa, kó lè rọrùn fún wa, àwa tá wà ní kíláàsì yìí, mo mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, but kó lè yé wa dáadáa, ẹ ká lo owó orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ká wá USD naira, ká wá jáde. Now, tá bá ti wá jáde, chart USD naira ní. Now, tẹ́ bá wo USD naira tó wà níbí, tẹ́ bá wo apá ọ̀tún mi níbi tí mo gbé cursor mi sí níbí yìí, ẹ máa rí pé àwọn figure kan wà níbẹ̀. Àwọn figure wọ̀nyí ní exchange rate. Now, ẹ ká wo, tí a bá wo àwòrán tó wà níbí, a máa rí pé ní àti abẹ́ níbí, a rí kinní kan tó lọ bí ìlà. Ó lè má ti yé wa o, mo máa interpret ẹ̀ fún wa, tó lọ bí ìlà sí òkè. Now, ìkan tí ìlà yìí sọ fún wa ni pé, tá a bá wò dáadáa, ó sọ fún wa pé ní orí chart yìí o, ní 1998, ẹ ká wò, ok, 1997, ní 1997, tẹ́ bá fẹ́ ra dọ́là kan pẹ̀lú náírà, ẹ nílò 83 naira 4 kọ́bọ̀. Now, bí ó ṣe wá ń lọ, ó wá ní ó ń ṣe kí ni, ó ń lose value, dọ́là ní value sí. Ó wá dé 2004, tẹ́ bá fẹ́ ra dọ́là kan, ẹ nílò 146 naira. Ìgbà tó yá, ó tẹ̀síwájú, ó dé level kan, ó dé 350 naira per dollar. Ó yá, ó tẹ̀síwájú, ó dé 746 naira per dollar. Ó yá, ó tẹ̀síwájú, ó dé 1,198 naira. Tẹ́ bá fẹ́ ra dọ́là kan, ẹ máa kó 1,198 naira sílẹ̀. Nígbà tí ó yá, ó dé 1,627 February last year. Ní December last year, ó kù díẹ̀, ó wọ 1,007. Ìgbà tó wọ 1,007, àwọn ìjọba ní, "A kí ló ń ṣẹlẹ̀ yìí? Irọ́, a lè lajú wa sílẹ̀." So ìjọba lo gbogbo agbára wọn, wọ́n lo gbogbo ọgbọ́n tí wọ́n lè lò. Gẹ́gẹ́ bí àwọn àtàwọn kíláàsì ní àná, a ṣàlàyé àwọn ọgbọ́n tí àwọn ìjọba máa ń lò. A ṣàlàyé ẹ̀ fún wa nípasẹ̀ lílo ìjọba, Central Bank, báńkì alápapọ̀ tàbí tó ń ṣe àkóso àwọn báǹkì tí ó wà ní orílẹ̀-èdè, Central Bank ni. Àwọn báǹkì tá à ń fowópamọ́ sí, a mọ̀ wọ́n ní oríṣiríṣi, wọ́n ní orúkọ lóríṣiríṣi.
Commercial banks, investment banks, mortgage banks, àwọn agricultural industrial development banks, wọ́n pọ̀ lóríṣiríṣi. But bank tó jọ̀gá fún wọn, tó jẹ́ the head, ní central bank. So tí ọjà bá ń lọ belé, wọ́n lè wọnú ọjà nígbà míì kan ṣe ìpinnu tàbí kí wọ́n wá ọ̀nà tó jẹ́ pé wọ́n máa fi jẹ́ kán tó máa fi regulate ọjà tí ò bá lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó lọ. So tẹ́ bá wò ó, USD tó jẹ́ base yẹn, ẹ kí n gbé kí ni sáà ní kẹlẹ̀ rí dáadáa. Ẹ máa rí pé USD tí a kọ síbí, ẹ kí n kọ síta fún wa ká lè rí. USD agbésẹ́gbẹ̀ náírà, USD yìí ní base. USD yìí ń lọ sí òkè. Bí ó ṣe ń lọ sókè náà ni oye quote, ìyẹn oye náírà tí a máa kó sílẹ̀ tó ń pọ̀ sí. Tí a bá rántí ní 1997, 83 or 85 naira ní dọ́là kan. Ní 2025, ó wọ almost 1,700. So ìyẹn túmọ̀ sí pé àwọn tí ó ra dọ́là pamọ́ bóyá láti ní àti ibi 1997 tàbí 2000, 2005, tàbí àwọn kan tó rà ní àti last year, wọ́n sì wà ní èrè. Ìtumọ̀ sí pé dọ́là lọ sí òkè. Now, ṣé wàá rí forex tí àwa fẹ́ máa ṣe? A ní máa ra owó pamọ́ o. A ra owó pamọ́, mi sọ pé ẹ máa lọ ra owó pamọ́ o, because àwọn kan bí àti máa wò pé, ah, ṣé kò ń ṣe wàhálà mo wá kẹsẹ̀ bọ̀ báyìí? No, a sọ pé a máa ra owó pamọ́. In fact, tiwa ló rọrùn jù. Tiwa ní pé exchange rate yẹn làwa wà after. Now, exchange rate yẹn ni ìyàtọ̀ tó wà ní àárín àwọn figure tó wà níbí àti àkókò tí ìyàtọ̀ yẹn fi jáde. Àwọn nǹkan tó kan àwa nìyẹn. Now, base yẹn lọ sókè, ó wọ́n sí, quote tá a fẹ́ fi rà á ó ga lọ sí òkè. Now, àwọn nǹkan tí à ń sọ ní orí slide yìí ní base slash quote tí à ń sọ nìyẹn. So now, tá a bá fẹ́ ṣe forex, a kàn lè sọ pé owó orílẹ̀-èdè kan la fẹ́ fi ṣe forex. Ó gbọ́dọ̀ jẹ́ owó orílẹ̀-èdè méjì. Ó lè jẹ́ dọ́là àti náírà, ó lè jẹ́ dọ́là àti pounds, ó lè jẹ́ dọ́là àti euro, ó lè jẹ́ euro àti náírà, ṣùgbọ́n ó ṣáà gbọ́dọ̀ jẹ́ owó orílẹ̀-èdè méjì. Now, tí bá ṣe ìrántí níwọ̀nba bí ọdún mélòó kan sẹ́yìn, àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń fi old naira tó ń fi ń ra new naira, ìyẹn ò kí ń ṣe forex o. Ìṣòro tó dé bá wa nípa àìplan nípa ètò ìṣúná tàbí nípa ìpinnu tí central bank gbé, àìplan ẹ̀ dáadáa ló fà á o, tá a fi old naira tá a fi ra new naira. So ìyẹn ò ń ṣe forex o. Tí bá fẹ́ ṣe forex, owó orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀, ìkan máa jẹ́ base, ìkan máa jẹ́ quote. So tá a bá ń tà kan, a máa rà kan. Tá a bá ń rà kan, indirectly à ń tà kan. Tá a bá ń tà kan, indirectly à ń rà kan. Àpẹẹrẹ míì ni pé tí a bá lọ sí ọ̀dọ̀ àwọn tó ń ta dọ́là, tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ta dọ́là fún wa, a ṣáà lè gba dọ́là ní ọ̀fẹ́, a máa fún wọn ní kankan náà. Wọ́n lè wá sọ fún wa pé dọ́là kan 1,460. Kí la máa ṣe? A ka náírà ní 1,460, à á fún wọn. Wọ́n á ṣe kí ni? Wọ́n á fún wa ní dọ́là. Tá a bá fẹ́ wá lọ ra dọ́là, tá a bá fẹ́ lọ ta dọ́là náà, kí la tún máa ṣe? Tá a bá tún débẹ̀, a tún sọ fún wọn pé a fẹ́ ta dọ́là wa, wọ́n á fún wa ní exchange rate. Tí ó bá tẹ́ wa lọ́rùn, à á gbà á, à á fún wọn ní dọ́là yẹn, wọ́n tún ka náírà yẹn, wọ́n tún kà fún wa padà. So forex nìyẹn, but kò ń ṣe irú forex tí a máa ṣe nìyẹn. A ní máa kó náírà tàbí dọ́là paper, a ní máa kó kiri. Exchange rate, ìyàtọ̀ tó wà nígbà tí wọ́n ń tà àti tí wọ́n ń rà á ni a fẹ́ jẹ àǹfààní ẹ̀. Now, jẹ́ ká padà sórí chart yẹn. Ṣé wá rí àwọn tí ó ń rà dọ́là pamọ́ tàbí àwọn tó ń ṣòwò ẹ̀, tí wọ́n ń ra pépà owó yẹn gangan gangan gangan, ọ̀nà kan ni wọ́n fi lè make owó o. Ọ̀nà kan tí wọ́n fi lè make owó ni pé tí dọ́là bá ń lọ sí òkè, gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé 1997 tó ń lọ sí òkè, Wọ́n máa make owó. But tí dọ́là bá ti wá ń jábọ̀ nísàlẹ̀, wọ́n máa pàdánù owó. Ìdí ẹ̀ ni pé, fún àpẹẹrẹ, èèyàn tó ra dọ́là, ẹ ká wo chart tó wà níbí. Èèyàn tó ra dọ́là nígbà tó wà ní 1,700 ní November last year, tí dọ́là yẹn ṣì wà ní ọwọ́ ẹ̀ tí ó ti tà, bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, dọ́là kan is ₦1,469. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn ti pàdánù bíi ₦31. Now ẹ wá imagine pé ó ra ní high volume. Ẹ ká sọ pé, for example, ó ra bíi $1 million pamọ́, ó dẹ̀ rà níbi ₦1.7 billion. That means pé owó ẹ̀ ti wà ní ₦1.46 billion. Ó kù díẹ̀ kó wọ 1.5 billion. That means pé ó ti lose bí ₦301 million. Ṣẹ́rí? So ìyẹn sọ fún wa pé tí owó tẹ́ a bá fi ń ṣòwò tó bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni profit wa ṣe máa pọ̀ sí, bẹ́ẹ̀ náà ni loss wa ṣe máa pọ̀ sí tí ò bá lọ gẹ́gẹ́ bá ṣe plan. But owó tí àwọn eléyìí ń ṣe, wọ́n ń rà pamọ́ ni, but àwa ò ní rà pamọ́. Now àwa tí a rà pamọ́, ọ̀nà méjì ni a lè gbà láti make owó. Ọ̀nà méjì ni. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé tí ó bá ń lọ sókè, a lè sọ wípé a fẹ́ rà ní orí chart wa. Tó bá ń lọ sókè, ká máa make owó. Fún àpẹẹrẹ, tí a bá rà nígbà tó bá wà ní 1.5 tó lọ sí 1.7, à á jẹ èrè. Kí nìyẹn? Ẹ jẹ́ bá mi fi béèrè, ẹ bá mi fi dáhùn sí nínú comment, nínú class. Tí a bá rà nígbà tó wà ní 1.5 tó bá lọ sí 1.7, kí ni gain wa?
₦200.
Ẹ ṣé.
₦200.
Ẹ ṣé. Ìyẹn túmọ̀ sí pé oye tí a rà ó kéré, àwa ń tà ní oye tó pọ̀. Now àwọn tó rà pamọ́ náà, àwọn náà máa jèrè. But ẹ ká sọ pé kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wá ń ṣẹlẹ̀ ní market, but kó tó di pé ó ṣẹlẹ̀, àwa ti ń wò pé, ah, bí ọjà yìí ṣe ń lọ, bí mo ṣe ń wò ó, dọ́là ó máa fall, ó máa fall, ó máa fall sí bí 1.5. Now èèyàn tó bá ní dọ́là tí ò bá tà á, tí ó bá lọ fall mọ́ lọ́wọ́, ó máa ṣe kí ni? Ó máa pàdánù. Now àwa tẹ́ jẹ́ wípé chart là ń lò, tá a ra pépà pamọ́ tàbí tá a ra dọ́là pamọ́, nǹkan tá a máa ṣe ní, a lè wá sí position wípé a fẹ́ sell. Now kí là ń sell? A sell paper, a sell dọ́là, paper tá à ń rí. Bẹ́ẹ̀ náà ni a buy paper tàbí dọ́là tá à ń rí. Exchange rate yẹn ni àwa ń buy tí à ń sell. Now ní ìgbà tí dọ́là wà ní 1.7 yẹn, tá a bá ṣí position wípé àwa náà fẹ́ máa sell, pé market yẹn máa lọ ní bearish, tàbí tí a sọ pé a fẹ́ short ẹ̀, tá a wá ṣí sell ní 1.7, ṣe rí tí ọjà yẹn bá ṣe ń lọ sí ìsàlẹ̀, tàbí tó bá lọ gẹ́gẹ́ bí a ṣe plan tàbí bí a ṣe pèrò, tó wá move ní àti 1.7 wá sí 1.5, àwọn tó rà pamọ́, ó máa jẹ́ kí ni? Negative tàbí minus 200 fún àwọn. Ṣùgbọ́n àwa, negative yẹn plus ni ó máa jẹ́ fún àwa. Báwo wá lọ ṣe jẹ́ plus fún àwa tó wá jẹ́ negative fún àwọn kan? A máa ṣàlàyé ẹ̀. Ìdí tó fi jẹ́ negative ni pé àwọn ra owó yẹn, wọ́n rà dání. Bí wọ́n ṣe rà dání yẹn, owó yẹn wà ní ọwọ́ wọn. Wọ́n rà ní 1.5, tí wọ́n máa tà ní 1.7, wọ́n á gbowó tó pọ̀. But tí ó bá ti ń fọ̀, wọn ò ní lè ta ní oye tí wọ́n rà mọ́, tàbí wọn ò ní lè ta ní oye tí ó máa fún wọn lérè tó pọ̀ mọ́. But àwa tó jẹ́ pé à ń ṣe buying and selling ní orí chart, ìyàtọ̀ tó wà ní àárín oye tí wọ́n ń rà tí wọ́n ń tà tàbí oye tí wọ́n ń tà tí wọ́n wá ń rà, òun ni èrè wa. So tí ọjà bá ń lọ sí òkè ní àti 1.5 lọ sí 1.7, ìyàtọ̀ tó wà ní àárín 1.5 sí 1.7 ní èrè wa, Positive 200 yẹn. Now, tá a bá sọ wípé ó máa já sí ìsàlẹ̀, tá a wá wọlé fún sell, tí a wá gba direction bí market, ibi tí market ń lọ, tó wá ń lọ sísàlẹ̀ ní àti 17 tó wá lọ sí 15, ìyàtọ̀ tó wà láàrin 17 àti 15 yẹn, 200. Èrè wa nìyẹn, 200. But àwọn tó rà pamọ́, minus ni. Náà ṣe rí báyìí pé exchange rate, ìyàtọ̀ tó wà ní àárín exchange rate tí a bá minus ẹ̀, òun ni èrè wa. Now, kò ṣe bóyá a lè lose owó náà. Jẹ́ kí n tún ṣàlàyé fún wa náà tá a lè gbà láti lose owó. Àwọn tó ń rà pamọ́, tó bá ń já wálẹ̀, wọ́n máa lose owó. Báwo wá ní àwa tó jẹ́ pé a rà pamọ́, tó jẹ́ pé àǹfààní ìyàtọ̀ tó wà ní àárín exchange rate owó orílẹ̀-èdè kan àti míì la fi máa fi make owó, báwo náà la ṣe lè pàdánù owó? Ọ̀nà tá a lè pàdánù owó náà ni. Now, mo sọ lẹ́ẹ̀kan wípé tí a bá gba ibi tí ọjà ń lọ, tá a bá sọ pé òkè ló ń lọ, tí ó wá rìn fún àpẹẹrẹ ní àti 1,000 tó wá rìn lọ sí 15, a gbà pé òkè ló ń lọ, a máa jèrè 15. Ṣùgbọ́n tí a bá sọ wípé ọjà ń lọ sí òkè ní àti 1,000, tí ò wá lọ sí òkè, tó wá lọ sí ìsàlẹ̀, a ti ṣí o, torí pé a gba ibi tí ọjà yẹn tó wá lọ, tàbí a ṣí ibi tí ọjà ń lọ fún nǹkan míì. So tí a bá sọ wípé a fẹ́ rà kí ọjà máa lọ sí òkè, tí ó wá lọ sí òkè, tó wá lọ sí bíi 900, 800, ìyàtọ̀ tó wà ní àárín ibi tá a ti wọlé, tí a ti rà yẹn, tí ò wá lọ sí òkè yẹn, price tí ó wá wà, tí ó wá lọ yẹn, ìyàtọ̀ ẹ̀ síbi tá a ti wọlé yẹn, òun ni kí nìyẹn? Loss tí a ní. Jẹ́ kí n tó ṣàlàyé ẹ̀ padà. Fún àpẹẹrẹ, wọ́n ń ta dọ́là ń bí ní 1,000, ₦1,000 la máa kó sílẹ̀ láti lè ra dọ́là kan. Now, àwa sọ pé dọ́là yìí pé ó máa gbéra lọ sí òkè, ó máa dé 15, ṣùgbọ́n wà ní 1,000. A lè sọ pé ó máa lọ sí òkè. Tó bá gbéra tó lọ sókè, tó dàgbà, tó bá dé 13, a ti jẹ 300. Tó bá tẹ̀síwájú tó dé 15, a ti jẹ èrè 500. Ìdí tá a fi jẹ èrè ni pé a gba ibi tí ọjà ń lọ. Tí ó bá dẹ̀ ṣe ń tẹ̀síwájú tó ń lọ ibi tí a sọ pé ó ń lọ ní èrè wa máa pọ̀. Náà ká sọ wípé a sọ wípé ó máa lọ sí òkè. Instead a fi lọ sí òkè, kò wá lọ sí òkè, ó wá ń lọ sí ìsàlẹ̀. Ká sọ wípé ó wá lọ sí 700. 1,000 láti ló máa lọ sí òkè, bọ̀ kò wá lọ sí òkè, lọ 700. That means pé a ti pàdánù 300, torí 300 yẹn ó wà lẹ́sà síbi tá a ti wọlé, tá a ti sọ wípé ó máa lọ sí òkè. So ìyàtọ̀ yẹn ní loss wa. So ìyàtọ̀ tó wà níbi tá a ti wọlé tàbí tá a ti ń rà ní loss tàbí profit wa. Now, jẹ́ ká wò pé bóyá Mr. Babatunde, wọ́n ní ó máa lọ sí òkè, Mrs. Aina wá sọ wípé ó máa wá sí ìsàlẹ̀. Trade yẹn kò wá lọ sí òkè, ó wá wá sí ìsàlẹ̀ sí 700. Mr. Babatunde sọ wípé ó máa lọ sí òkè, Mrs. Aina sọ wípé kò ní lọ sí òkè, pé ìsàlẹ̀ ló máa lọ. Ó wá wá sí ìsàlẹ̀, Mrs. Aina ti gbà á. Now, Mrs. Aina máa ṣe kí ni? Wọ́n máa ṣí sell ní 1,000 pé ó máa sell, ó máa lọ sí ìsàlẹ̀, pé ọjà ẹ̀, owó ọjà yìí ó máa dínkù, ó máa lọ sí ìsàlẹ̀. Now, ibi tí Mrs. Aina ti ń sell ní 1,000, ìyẹn túmọ̀ sí pé tó di pé ọjà yẹn lọ sí 700, wọ́n ti tà ní oye tó tóbi. So Tó bá ṣe ń lọ sísàlẹ̀ sí ni profit Mrs. Àìná tí a máa pọ̀ sí. Ìyẹn túmọ̀ sí pé Mrs. Àìná ti jẹ́ kí ni ìyàtọ̀ tó wà láàrin 1,000 tó ti ń tà àti ibi tó ti ń tà lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ 700. Ìyẹn túmọ̀ sí pé Mrs. Àìná ti ní 300 profit, but Mr. Babatunde tí wọ́n ṣí, tí ó bá ṣe ń lọ ìsàlẹ̀ sí ni loss wọn tá máa minus. So tí àwọn bá ní minus 300, Miss Àìná máa ní plus 300, torí pé Miss Àìná ló gba ibi tí ọjà ń lọ. Ìyẹn ni pé direction tí ọjà ń lọ ni a máa tẹ̀lé. Ìyàtọ̀ tó wá wà ní àárín bí ó ṣe ń rìn àti síbi tá a wọlé ló máa determine èrè tá a máa rí. Now, ṣé àwọn explanation tí a ṣe yìí ṣó yé wa?
Bẹ́ẹ̀ni sir.
Ta ni ò yé? Kò yé mi. Ẹ unmute mic yín kẹ́ jẹ́ kí a mọ̀. Ẹni tí ò bá yé kó sọ̀rọ̀. Ẹni tí ò bá yé kó sọ̀rọ̀. Ó yé gbogbo wa, that is good. Ẹ ká tẹ̀síwájú. Now, a ti ṣe yẹn kọjá. A wá sọ wípé a ní currency lóríṣiríṣi. Ṣá ti ṣe currency pairs ní last class? Ṣá ti ṣe currency pair ní last class? Ẹ jẹ́ ká down. A ti ṣe, right? Now, tá a bá ń sọ̀rọ̀ nípa currency pairs, kí lẹ sọ?
Ṣe àti ṣe.
Ẹ̀hẹ́n. Torí mo fẹ́ mọ̀ bí màá ṣe máa ṣàlàyé ẹ̀ kí lè máa gbé sílẹ̀ ní ọ̀nà tó máa rọrùn fún wa láti understand. Now, tá a bá ń sọ̀rọ̀ nípa currency pairs, à ń sọ̀rọ̀ nípa àwọn currency tí a so papọ̀. Tá a bá sọ pé currency pairs, pairs of socks, à ń sọ nípa sọ́ọ̀sì méjì. Pairs of shoes, à ń sọ nípa ẹsẹ̀ bàtà méjì. Tàbí ṣé a gbà? Àtàbá mọ English dáadáa, ṣé a gbà? Now, tá a bá nìkan jẹ́ paired, a fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Now, tẹ́ bá wo bíi kò sí pair ńbẹ̀, kò sí PAIR ńbẹ̀. Kí la ní? A ní major currencies, eight major currencies traded in forex. Eight. Owó orílẹ̀-èdè mẹ́jọ gbòógì tàbí tó tóbi jùlọ, tó wúwo jùlọ, tó ní agbára jùlọ, tó jẹ́ gbòógì ní orílẹ̀-èdè àgbáyé, mẹ́jọ ni. Alákọ̀ọ́kọ́ là á pè ní USD, owó orílẹ̀-èdè Amẹ́ríkà. Àtẹ̀báwò ẹ̀ máa rí pé a sọ wípé world reserve currency ni. World reserve currency ni. Òní gbogbo àgbáyé tí wọ́n wá sí ìrẹ́pọ̀ wípé kí wọ́n máa lò láti máa ṣe rírà títà fún ìdókòwò tó máa lọ ní anywhere in the whole part of the world. So ìyẹn túmọ̀ sí pé tá a bá dé country míì, tá a bá fẹ́ ná náírà, wọ́n lè má gbà, wọ́n ò ní gbà ní ọwọ́ wa, but tá a bá yọ dọ́là jáde, wọ́n á gbà á. Tẹ́ bá mú South African rand wọ Nàìjíríà, tẹ́ bá ná fún èèyàn, wọn ò ní gbà lọ́wọ́ yín, ṣùgbọ́n dọ́là wọ́n máa gbà á. Tẹ́ bá ní euro, pounds àti dọ́là, tẹ́ bá dé bank, ẹ máa tètè rí dọ́là yín ṣẹ́ kó tó di pé wọ́n bá yín ṣẹ́ euro àti pounds. Bẹ́ẹ̀ ni àwọn tá a máa ń lọ sí bank, tá a lọ máa ń gba hard currency, a máa experience ẹ̀. Ìgbà míì wọ́n máa ní dọ́là, wọ́n máa ní euro tó wà nílẹ̀ kò pé kò fi bẹ́ẹ̀ tó mọ́, pé ká padà wá, but dọ́là always ni. Òun la sọ wípé world reserve ni. So euro náà wà ńbẹ̀, Canadian dollar wà ńbẹ̀, Switzerland franc wà ńbẹ̀. Ìwọ tó bá gbé Switzerland franc dé bank, wọ́n lè post ẹ pé kó wá next week. Yes, mo rántí time gbà kan tí mo ní Australian dollar before kí n tó lè change ẹ̀. So that is it. So a ní USD, Euro, Canadian dollar, Switzerland, New Zealand dollar, Australian dollar, Great Britain pound sterling and Japanese yen. So àwọn owó tá a dárúkọ mẹ́jọ wọ̀nyí ló jẹ́ gbòógì ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, owó tó jẹ́ the top ní orílẹ̀-èdè àgbáyé. Náírà ò sí ńbẹ̀ o.
Owó Dubai ò sí ńbẹ̀ o. So owó tẹ̀ bá ti rí bí kò sí lára eight major currencies nìyẹn. Now, a mọ̀ wípé a lè trade owó kan nínú forex, a gbọ́dọ̀ ní owó méjì. Ìyẹn túmọ̀ sí pé owó tó wà bí a kàn lè trade ẹ̀ ní ẹyọ ọyọ, a gbọ́dọ̀ gbé sí ẹ̀gbẹ́ ara wọn kó pé ó kéré jù méjì. Now, ṣe rí àwọn owó tó wà ní bíbí tí ẹ ń wò yìí, tá a bá wá fi wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan, tí a wá ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ dọ́là, àwa pè wọ́n ní major currency pairs. Kí ni mo pè é? Major currency pairs. Níbi bí yìí, kí ni major currencies? A fi pairs sí. Kí ni tá a fi pairs? Torí pé a ti gbé sẹ́gbẹ̀ẹ́ owó orílẹ̀-èdè míì, but tí a bá ti lè fi sí ẹ̀gbẹ́ owó orílẹ̀-èdè míì, ó máa da major currency pairs. Ṣé ó yé wa?
Ó ń yé sà.
Ẹ ká lọ sí major currency pairs. Now, tá a bá ń so àwọn owó tó wà níbí tá à ń so mọ́ dọ́là, tá a bá ṣe gbogbo ẹ̀, ó máa fún wa ní seven major currency pairs. Kí ni ìdí? Ìdí ni pé eléyìí tó jẹ́ ẹlẹ́kẹjọ yẹn ni à ń so àwọn eléyìí tó kù mọ́, so kò possible ká ní eight major currency pairs. Seven la máa rí torí pé ìkan ń bẹ̀ ó ti dá dúró, so wá kù méje. Tá a bá ń so méje yẹn mọ́ ẹ̀yọ̀kan tó kù yẹn lẹ́yọ̀ọ́yọ́, àwa ní seven major currency pairs. Náà ẹ jẹ́ ká lọ wo seven major currency pairs. Seven major currency pairs yẹn ni. Now, kí lẹ rí tẹ́ ẹ mọ̀ pé ó wọ́pọ̀ láàrin wọn? Mo fẹ́ answer nínú comment tàbí nínú class. Ẹ unmute mic yín kẹ́ sọ̀rọ̀.
USD.
USDT.
Ẹ?
USDT.
Kò sí kan tó jẹ́ USDT nínú forex o. Kò sí kan tó jẹ́ USDT o. USD ni o. USDT crypto nìyẹn o, títà ní forex USD, kò sí tirẹ̀ yẹn. Now, tẹ́ bá wò, GBP USD, Euro USD, New Zealand USD, USD JPY, USD Canada, USD Swiss, AUD USD. Now, àwọn owó tí à ń so mọ́ yìí, àwọn owó tí ó wà ní ara mẹ́jọ tó jẹ́ gbòógì nínú owó àgbáyé nìyẹn. Now, tẹ́ bá wá rántí àpẹẹrẹ tí mo ṣe lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé tí a bá so dọ́là mọ́ náírà, now ẹ lè wá máa rò pé a olùkọ́, but a rí USD náírà ń bí náà. Ta ló lè sọ fún mi reason tá a fi rí USD náírà ń bí? Fẹ́ dán yé wa wò, fẹ́ mọ̀ bóyá nǹkan tí mò ń sọ bóyá.
Nàìjíríà náírà kò sínú major currency.
Ẹ ṣe, wọ́n gbà á torí náírà ò sí ní ara àwọn owó mẹ́jọ tó jẹ́ gbòógì nínú owó orílẹ̀-èdè àgbáyé. Simple. So tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa mọ bó tí náírà wà. Jẹ́ ká tẹ̀síwájú. So gbogbo owó tó wà níbí, ẹ máa wá lọ kọ́ sínú ìwé yín, ẹ wá fi fóònù yín snap ẹ, ẹ wá send ẹ̀ sí wa ní Telegram as assignment. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, jẹ́ ká tó wá tẹ̀síwájú. Ṣé wá rí àwọn owó tí ó wà níbí? Ẹ ká wá rò wípé
Sir, ẹ má bínú sir. Assignment yóò yé wa, kò yé wa sir.
Assignment tí mo sọ ni pé ẹ mú ìwé yín, ìwé tẹ́ ẹ̀ ń gbé wá sí class, ẹ kọ gbogbo seven major currency pairs tẹ́ a sọ nu class yìí. Tẹ́ bá ti kọ́, ẹ wá fi fóònù yín yá, ẹ wá send ẹ̀ sí wa ní Telegram.
Okay sir, okay sir.
Now, jẹ́ ká wá rò wípé a tún fẹ́ fi owó yìí, a fẹ́ fi sẹ́gbẹ̀ẹ́ ara, but a fẹ́ kí dọ́là wà ń bẹ̀. Fún àpẹẹrẹ GBP USD, a fẹ́ fi GBP sẹ́gbẹ̀ẹ́ USD, a fẹ́ wá fi GBP.
Ẹ jọ̀ọ́ sà, Ẹ má bínú pé mo disturb o.
Continue.
Ẹ jọ̀ọ́, ibo la máa send ẹ̀ sí ní Telegram? Ṣé ibi first group tá kọ́kọ́ wọ̀ yẹn lèèyàn máa send ẹ̀ sí?
Ẹ lè send the message sí group. Àwọn support tí ẹ̀ ń bá chat as Chat Empire, and then ẹ má lọ search wa ní orí Telegram o. Ẹ ní nọ́mbà wa dání, 09060201255.
Ẹ chat wa gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń chat àwọn ọ̀rẹ́ yín ní orí WhatsApp. So
Ẹ mo fẹ́ mọ̀, like, ṣé ẹni tí à ń bá chat tó fún wa ní link tá a fi wọ group, ṣé ìyẹn gangan ibẹ̀ la máa send assignment
Nọ́mbà tí wọ́n fún yín tí ẹ save as Chat Empire, ẹ send the picture yẹn, send ẹ̀ sí ní orí Telegram, ẹ send ẹ̀ sí orí nọ́mbà yẹn.
Okay, so ẹ ṣé.
Tí ẹ bá ti send ẹ̀ sí, profile yín ti wà lọ́wọ́ àti mọ̀yàn tó send kan sí wa. Àwọn ọ̀la tún ní ìbéèrè. Now, student wa nìkan ni kó send the picture sí wa o. Ẹni tó bá send the picture sí wa tó lo student profile ẹ̀ tàbí tó ń ṣe student wa, kò ní à ní dá lóhùn o. So ẹ ká wá rò wípé GBP a fẹ́ so mọ́ USD, a fẹ́ so mọ́ euro, kí ló máa ṣẹlẹ̀? Bóyá euro a fẹ́ so mọ́ USD, a fẹ́ so euro mọ́ New Zealand, kí ló máa ṣẹlẹ̀? A fẹ́ so USD mọ́ yen, a fẹ́ so JPY, a fẹ́ so mọ́ Canada, kí ló máa ṣẹlẹ̀? Now, nǹkan tó máa ṣẹlẹ̀ là ń pè ní minor currency pairs. Yẹ ká wò ó. Now, ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ ń bí? Ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ ń bí? Ẹ yẹ ká wò dáadáa, ká fọkàn balẹ̀, ká wò nǹkan tó ṣẹlẹ̀ bí, nǹkan tó yẹ pé à ń rí mi, tó yẹ pé à ń ṣàkíyèsí ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé èyí tó jẹ́ USD, tó jẹ́ world reserve currency, à pair mọ́.
Thank you, thank you. Inú mi dùn pé mo ní àwọn student tó wà very brilliant. A fi USD mọ́ níbí, so tá a ti lè fi USD mọ́ yẹn, kò ṣe major currency pair mọ́, ó ti da minor currency pairs. Now, a ti ń wọnú ẹ̀ lọ o. Ẹ máa kọ sílẹ̀, a ti ń wọnú ẹ̀ lọ o. Now, tá a bá wà ní class, tí olùkọ́ bá wá ní pé a fẹ́ ṣe àtúpalẹ̀, tí wọ́n á ní pé kí èèyàn kan lára wa kó fún wa ní example major currency pairs, tíru ẹni bẹ́ẹ̀ má lọ ń dárúkọ minor, olódo ni ẹni yẹn o. Tàbí tó sọ wípé ẹ fún wa ní minor currency pair gẹ́gẹ́ bí example tá a máa fi ṣe àtúpalẹ̀, tíru ẹni bẹ́ẹ̀ tó lọ fún wa ní owó tí a so mọ́ owó orílẹ̀-èdè Amẹ́ríkà, olódo lẹ́nìyẹn o. So now, níbi tá a wà báyìí, jẹ́ ká máa kọ sílẹ̀. So tí a bá ti rí owó tí USD ò sí ń bẹ̀, tí ó dẹ̀ jẹ́ owó tí ó wà ní ara orílẹ̀-èdè mẹ́jọ tí à ń sọ, ṣùgbọ́n tí dọ́là ò sí ń bẹ̀, minor ni. Now, ẹ listen dáadáa o. Ṣe mọ̀ pé tẹ́ bá padà sí eight major currency yìí, ẹ wo gbogbo ẹ̀ dáadáa o. Now, tẹ́ bá wá rí owó tí a wá so papọ̀ tí ò wá sí dọ́là ń bẹ̀, tí owó yóò dẹ̀ sí nínú ara àwọn owó orílẹ̀-èdè mẹ́jọ àbí méje tó kù. Fún àpẹẹrẹ, tá bá lọ so náírà mọ́ cedis, owó Ghana, kò ń ṣe minor currency pair o. Kẹ́ máa ní ẹ ṣèbí kò sí dọ́là ń bẹ̀, ṣèbí náírà àti cedis kò ń ṣe minor o, tàbí náírà àti owó orílẹ̀-èdè South Africa, rand, kò ń ṣe minor o. À ń sọ wípé ní ara àwọn méje tó kù nínú mẹ́jọ tó jẹ́ gbòógì ní àgbáyé, tá a bá so wọ́n papọ̀ ní minor, but tá a bá fi wọ́n mọ́ USD ní major. So ẹ má jẹ́ ká gbé síra o. Now, owó náírà àti owó orílẹ̀-èdè míì tí ò sí bí, tá a bá so wọ́n papọ̀, tàbí tí a bá so ní ara àwọn owó tí ò sí ń bí, tá a bá wá so mọ́ ara àwọn owó tí ó wà ń bí, kí la máa pè? Fún àpẹẹrẹ, náírà ò sí ń bí, tí a bá so náírà mọ́ ní ara owó mẹ́jọ tó wà ń bí, kí la máa pè? Òun là á pè ní exotic pairs. Bẹ́ẹ̀ ni, jẹ́ ká padà sí owó mẹ́jọ tá à ń sọ yẹn. Owó mẹ́jọ yìí ni foundation tá a fi máa mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. So mẹ́jọ yìí ó gbúdọ̀ wọnú orí wa. Tá a bá sùn, nǹkan tó máa di wa lójú oorun, tó máa ní ká máa sọ, ká máa pè jáde, ká máa pè, ká máa pè bí memory verse, bí Olúwa lolùṣọ́ àgùntàn mi, ká máa pè. Àdàbàjẹ́ Muslim náà, àwọn ibi tẹ máa ń kà ní Quran, kẹ máa ẹ̀ǹtẹ̀ bá lè jẹ́ ẹ̀sìn àbáláyé náà, àwọn àyájọ́ tẹ máa ń pè yẹn kó máa hó ni. So nínú trading, àwọn àyájọ́ tẹ máa gbé sórí ni kó máa hó ní orí yín.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ believe in the existence of God, àwọn motivational speaker tẹ́ bá ń kà, bó ṣe ń hó ní orí yín, bẹ́ẹ̀ náà ní kélé máa hó ní orí yín náà. Kọ́tẹ́ ẹ bá ti mọ eléyìí, wàhálà ti dé o, wàhálà ó ti dé, wàhálà ò ní dé bá wa o. So now, tá a bá ti wá rí àwọn owó orílẹ̀-èdè tí ò sí ní mẹ́jọ̀jọ̀ yìí, tá a wá fi sí ara mẹ́jọ tó wà ń bí, exotic nìyẹn, exotic ni, exotic. Fún àpẹẹrẹ, ṣé SGD ṣó wà nínú mẹ́jọ tó wà ń bẹ̀ yẹn? Kò sí SGD ń bẹ̀, exotic ni. Ṣé náírà wà ń bẹ̀? NGN kò sí ń bẹ̀, exotic nìyẹn. Now, àwa padà sí àtìbẹ̀rẹ̀. Kí wá ní ìdí tó fi ń pè kan ní major currency pairs, tó fi ń pè kan ní minor currency pairs, tó fi ń pè kan ní exotic currency pairs? Kí ni ìdí tàbí fún wọn ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ká lọ wá jáde. Now, tá bá nìkan jẹ́ seven major currency pairs, a sọ ní ẹ̀kan wípé àwọn owó mẹ́jọ tí wọ́n ń darí ètò ọrọ̀ ajé àgbáyé, bàbá wọn ní dọ́là. Méje tó bá wá kù, tá bá wá so mọ́ dọ́là, àwọn bàbá náà ni wọ́n sì ń ṣe òwò, torí pé wọ́n ń bá USD ṣòwò. But tí USD ò bá ti sí ń bẹ̀, tí wọ́n bára wọn ṣòwò, tí wọ́n yọ USD kúrò, minor ni wọ́n, torí bàbá gangan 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 kò sí ń bẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n ló wà ń bẹ̀, àwọn àgbà náà ló wà ń bẹ̀, but bàbá gangan gangan lórí olórí oko ò sí ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé owó transaction, rírà títà tí ó ń lọ lórí USD ó pọ̀ gidi gan, tó jẹ́ wípé wọ́n fi fún ní bàbá, tó fi fún nípò olùdarí tàbí grandfather. Fún àpẹẹrẹ, daily tí US dollar tó bá ń trade $3-4 trillion of volume, àwọn owó tó kù, wọ́n lè pín volume tó kù láàrin ara wọn. Tẹ́ bá rántí last class, sọ fún wa pé forex market bó ti ń súnmọ́ kí ni? Volume mélòó mo sọ pé ń lọ nínú forex market ní ojoojúmọ́? Ní last class, kí ni mo sọ? Ẹ jọ̀ọ́, ṣé àkí máa ń kọ àwọn kan sílẹ̀ ní kíláàsì níta bá ti ń sọ kíláàsì lọ? Àkí máa ń kọ kọ̀ọ̀kan sílẹ̀?
Àkọsílẹ̀ bọ̀.
Ẹ mo tẹ kọ́ sí mọ́.
No.
Ẹ kọ sínú pépà, ẹ ti jù dànù, ẹ ti fi ra àkàrà. Then why tẹ́ ẹ lè fi wo bẹ̀ tẹ́kẹ́ sọ fún mi? Mi ò ṣáà rí, mi ò ṣáà sọ pé bóyá tẹ bá òwe yín pé mo máa bínú. Ẹ gbàgbé nípa pé mo wo inú kámẹ́rà. Ẹ sọ ọ̀kan tẹ́ kọ sílẹ̀ ní last class tí a sọ. Kí lẹ kọ síbẹ̀?
Àwọn major something lèmi jọ sílẹ̀.
So ilé tá a sọ yẹn kò major báyìí, ẹ wá mọ̀ ṣe wá rí i pé ó major báyìí.
The backup of video. That's right.
Mo sọ fún yín pé nínú slide yẹn, $6.6 trillion every day. Mo wá yín gẹ́gẹ́ àsìkò tí à ń sọ̀rọ̀ báyìí, gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, ó ti kọjá 6.6 trillion, ó ti ń súnmọ́ $10 trillion. Kò tí mo sọ nìyẹn. So tí a bá ń transact bí $10 trillion, tí US dẹ̀ ń kọ́ tó dẹ̀ ń kó bí 60%, tàwa pín 40% láàrin àwọn méje tó kù, so ta ni bàbá? Ẹ̀hẹ́n. So owó tá a bá so mọ́, a máa fún ní oore ọ̀fẹ́. Wọ́n ní ọmọdé tó bá mọwọ́ wẹ̀, á ṣe kí ni? Á bá àgbà jẹun, right?
Yeah.
Ẹ̀hẹ́n. So nínú àwọn currency wọ̀nyí, eléyìí tó bá ti lè bá USD jẹun, ó mọwọ́ wẹ̀ ni. So kó tó lè mọwọ́ wẹ̀, ó gbọ́dọ̀ wà nínú family àwọn mẹ́jọ tá à ń sọ yìí. Tó bá ti lè wá bá USD dòwò papọ̀, wọ́n máa pè ní major currency pairs. But eléyìí tí ò bá ti wá bá USD jẹun, tó wá bá àwọn ọ̀rẹ́ ẹ̀ tàbí àwọn ẹ̀gbọ́n ẹ̀ bíi tiẹ̀ jẹun, wọ́n máa pè ní minor. Ìyẹn túmọ̀ sí pé volume tó máa lọ ń bẹ̀ tàbí rírà tó máa ṣẹlẹ̀ ń bẹ̀ kò ní pọ̀ tó bí tá bá ń trade ẹ̀ pẹ̀lú USD. Ṣé àlàyé ìṣòye wa? Tí ò bá yé wa, ẹ sọ̀rọ̀ o.
Ó yé wa sà, ó yé wa sà.
Gbogbo ala sanwó o, kò ń ṣọ̀fẹ́ o, so ẹ sọ̀rọ̀.
Ó yé wa sà.
Ẹ̀hẹ́n. Now, kí wá la máa sọ nípa exotic nígbà tí minor bá ní owó tó pọ̀ tó major pairs? Kí wá ló máa ṣẹlẹ̀ lórí exotic?
Wọ́n máa fún wọn ní èrúnrún ni, èrúnrún ni àwọn èèyàn tó bá lọ sí party tó pẹ́ dé, kẹran ti tán, kí ni wọ́n máa fún? Wọ́n máa fún lẹ́yin sórí rice. That is it. So àwọn ilé wọ̀nyí, ẹ̀rúnrún ló máa wà ńbẹ̀, kò sówó gidi ńbẹ̀, exotic, wọ́n move. Ẹ lè wà ńbẹ̀ fún hours, days, kí ó má move, because àwọn èèyàn ní interest inú ẹ láti trade ẹ̀. So that is it. So tẹ bá ṣe ń dàgbà sí, major ni ẹ kọ́kọ́ máa trade, torí pé tẹ bá ti lè so mọ́ USD, ẹ máa ní àǹfààní láti tètè make owó. Kò wá ṣe pé torí pé a sọ pé large liquidity kẹwàá kan lọ máa trade anything o. Tá bá tún ní liquidity, liquidity ó tún ju liquidity lọ. Ní alákọ̀ọ́kọ́, kí ni liquidity? Liquidity ni pé mo fẹ́ ta ọjà, mo rí ẹ̀yàn tó lè rà lọ́wọ́ mi. Mo fẹ́ ra ọjà, mo rí ẹ̀yàn tó lè tà fún mi kíákíá láàrin àsìkò ó pé ó kó milliseconds. Mi sọ pé 1 seconds o, milli tó tún kéré ju seconds lọ. Now, tí wọ́n máa ń rajà kan, tó ń tajà kan láàrin milliseconds, kí wọ́n máa ta àwọn ọjà kan láàrin 4-3 days, ṣé ọjà nìyẹn? Kò ń ṣe ọjà o. So assignment àtúní ni pé ká lọ kọ list àwọn exotic currency pairs. Ẹ máa ṣèwádìí ẹ̀, assignment nìyẹn, because as a trader tá a fẹ́ máa ṣe forex, a gbọ́dọ̀ ní òye, ọpọlọ, ìmọ̀ àtòye bí a ṣe máa ṣe research, tá a máa ṣe findings. Mo ti fún wa lápẹẹrẹ náírà mọ́ cedis, exotic ni. Ẹ tí wàá lè wá rí owó, àwọn owó míì lóríṣiríṣi tẹ máa so mọ́ra. So trading order, àṣà ń sọ rírà títà lẹ́ẹ̀kan náà. Tá a bá fẹ́ wá rà, tá a bá fẹ́ tà gan-an, báwo la ṣe máa rà, báwo la ṣe máa tà? Ṣé gbogbo ìgbà la máa rà tá a máa tà ni? Yes, ìbéèrè gidi nìyẹn. Now, mo sọ ní ẹ̀kan, wọ́n ń ta dọ́là kan ní bíi 1,500 ni wọ́n ń ta dọ́là kan. Wọ́n ní tẹ́ bá fẹ́ ra dọ́là kan o, wàá fi 1,500, wàá fi sílẹ̀ o fún dọ́là kan o. Ẹ wá wò pé à, mo ní ìdọ́là yìí, mo fẹ́ travel out, àbí mo ní ìdẹ́mẹ́ fi ṣe ọ̀kan, mi ò lè ní sùúrù, mi ò lè dúró kó wálẹ̀, màá rà lóye tó ń ta, kò sí problem. Kí ló ń pè kíní yẹn? Wọ́n pè ní market order. Market order ni pé oye tí wọ́n ta ọjà tàbóye tí wọ́n ra ọjà, ó tẹ́ mi lọ́rùn láti tà lóye yẹn. Àwọn tó bá ń tà, tó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á tà ní 1,500. Àwọn tó fẹ́ rà, tó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á rà ní 1,500. Ìyẹn là ń pè ní market order. Oye tí à ń ṣe rírà títà nínú ọjà yẹn ní àsìkò yẹn, òun ni market order. Náà ẹ ká wò wípé wọ́n ní dọ́là kan 1,500, á wò pé à, èmi ò lè ta dọ́là tèmi ní 1,500 o. Dọ́là tí mo rà ní 1,600 ní àná, màá tà ní 1,500. Irọ́ o, mi ò lè ṣòwò short o. Tó bá ti lọ sí 1,700, màá tà padà. Ẹ ṣé, mi ò tà. Pending order ni wọ́n ń pè yẹn. Ẹ wá set pending order sí òkè. So market order yìí ó máa wà ní àárín bíi. Ṣé wàá rí pending order yìí, ẹ set ẹ̀ síbi tó ti wù yín, òun ni à ń pè ní pending order. Ṣùgbọ́n pending order pé sóríṣiríṣi o, kòtà bá ṣe ń wọnú ẹ̀, ẹ máa rí ìdí tó fi pé sóríṣiríṣi. Now, ẹ fẹ́ ta ọjà yín ní 1,500 torí pé tẹ bá ta, ẹ máa short. Ẹ fẹ́ ta lóye tó pọ̀ tẹ máa fi jèrè. 1,600 ní ẹ rà, ẹ dẹ̀ fẹ́ ta kẹ́ jèrè, so ẹ ní láti ta kọjá 600. So ẹ lo pending order. Ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ lo sell pending order, ṣùgbọ́n onírú sell tẹ́ tún máa lò náà. Ẹ̀ka tó wá sọ pé fún àpẹẹrẹ, ẹ̀yin tẹ́ fẹ́ rà, ẹ wá wò pé à, mi ò tiẹ̀ lè ra gan ní 1,500, ó ti wọ́n jù. Tí ò bá ti lè lọ sí 1,400, 1,300, mi ò rà. Ẹ̀yin náà ṣe kí ni? Ẹ̀rọ táwọn tá ń pè ní pending order náà, pé èmi ò lè rà lóye tó sọ yẹn o, pending order ni èmi fẹ́ rà, mi ò rà ní 1,500, màá rà ní 1,300. Pending order lẹ́ máa lò. Now, pending order pín sóríṣiríṣi. Nígbà míì, àwọn èèyàn tún lè ra ọjà kọjá iye tí wọ́n ń tà.
Tó máa tẹ́ wọn lọ́rùn. Fún àpẹẹrẹ, ẹ dénú ọjà, wọ́n ní wọ́n ń ta dọ́là kan ní 1.5. Ẹ wá sọ pé mi ò rà ní 1.5, tó bá ti lọ sí 1.6, ẹ kí n mọ̀. Ó lè sound stupid sí wa pé à báwo ló ṣe ń tajà ní 1.5, téèyàn kan wá ní mo fẹ́ rà ní 1.6. A máa ṣàlàyé tẹ́ bá ṣe ń tẹ̀síwájú. Ẹ máa mọ ìdí tẹ́lómi máa fi ń rà á ní iye tó kọjá iye tí wọ́n ń tà nígbà míì. Ó ní reason. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì nígbà míì wọ́n tó máa ń tà ní 1.5, tó yẹ kó tà ní ibi oye tó pọ̀ bí 1.7, ó lè máa wò pé mi ò ta ní 1.5, mi dẹ̀ níta lóye tó pọ̀, but màá fẹ́ ta níbi oye tó kéré sí bí 1.5, bí 1.4. Ẹ lè máa wò pé àwọn àti wáyé tó tẹ̀yìn máa fi ṣàjà lóye tó kéré kọjá iye tí tó kéré kọjá iye tí èèyàn kan fẹ́ rà lówó ńlá. Ó wà náà, ó wà. A máa ṣàlàyé ẹ̀ fún yín nínú àwọn next classes. Ẹ mọ̀ reason yẹn nígbà míì tó jẹ́ pé àwọn èèyàn máa fẹ́ tà kọjá iye tí wọ́n ń tà, tàbí kó kéré sí iye tí wọ́n ń tà, tàbí kó wọ́n rà kọjá iye tí wọ́n ń tà, tàbí kó tún pọ̀ gàdú iye tí wọ́n ń tà. But pending order la máa ń lò fún àwọn yẹn. But tí oye tán máa ń tà, tán máa ń rà, tó bá bá yín lára mu ní àsìkò yẹn, ẹ lo market order. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ lo buy market order. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tà, ẹ lo sell market order. So níbi ní kíláàsì yìí máa parí sí lẹ́ni. So ṣé ìbéèrè wà? Àwọn next class ti ń pè mí.
Ẹ jọ̀ọ́, assignment wa lèmi fẹ́ béèrè. Ṣebí first assignment ẹ sọ fún wa ní pé ká list major pairs currency, àbí major currency pairs? And Second assignment is exotic pairs.
Yes, major currency pairs.
List of exotic pairs.
Yes. Yes, ẹ wá snap ẹ, send ẹ sí wa ní Telegram.
Ẹ ṣé. All right.
09060201255. Ṣé ìbéèrè mi tún wà? Now ló di pé a lọ, ẹ ká sáré ṣe revision fún àwọn tó jẹ́ pé wọ́n wá sí kíláàsì ní last time.
Exotic pair.
Ní àtìbẹ̀rẹ̀, a wo what is forex, foreign exchange market, ọjà tí a ti ń ṣe pàṣípàrọ̀ tàbí tí a ti ń ṣe rírà títà owó ọjà àgbáyé. A sọ fún wa pé lójoojúmọ́ làwọn èèyàn ń rà tí wọ́n ń tà. A dẹ̀ sọ níbi ẹ̀wò níbi 6.6 trillion, ṣùgbọ́n a ní ní èní ó ti ń súnmọ́ 10 trillion. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Àwa ní báwo la ṣe ń trade the forex? Àbí tá a bá fẹ́ trade the forex, a máa gba pasẹ̀ broker kọjá. Kí ni ìdí? Ìdí ẹ̀ ni pé owó tí a ní láti lè wọnú ọjà forex directly, a ní adúrú owó yẹn. Àwọn tó bá ti ní $100 million sókè, wọn ò lè wọnú ọjà forex directly. Báwo wọn á ṣe lè wọlé? Wọn gba pasẹ̀ company tí a ń pè ní broker kọjá. A máa fi owó wa sí ọ̀dọ̀ wọn bíi báǹkì, but wọn kì í ṣe báǹkì. Tá bá ti fi owó síbẹ̀, Àìná, Babátúndé, Òjó, gbogbo wọn, Aláàjì, Alájà, gbogbo wọn, pásítọ̀, imam, tá bá ti fowó wa síbẹ̀, wọ́n lè wá bá a kó wa kán lọ bá a fi kán lè wọ́n àwa lórí ọ̀fẹ́ láti wọnú market, torí wọ́n á kó owó yẹn papọ̀, àwa tó yẹ tó jẹ́ pé wọ́n lè bá a fi wọnú market. Now, gbọ́lá lè trade the forex. A sọ fún wa pé forex 24/7 ni, wákàtí 24 fún ọjọ́ 5. Ó máa ń ṣí ní aago 10 alẹ́ ọjọ́ Sunday. Tó bá jẹ́ winter, summer, tí time ń change lọ síwájú, á jẹ́ 11 p.m. Now Nigerian time nìyẹn. Ẹ̀ convert ẹ̀ sí time ara yín. How many minutes in class wa kù?
Seconds.
Seconds. So ẹ lọ wo revision yẹn tàbí class yẹn. Ẹ scroll up nínú Telegram group yẹn. Bá ti scroll up, ẹ máa rí link yẹn. Last class ni ẹ rí link yẹn. Àwọn student wa nìkan ló lè wò. Ẹ ṣé.
Ayé ká sì lè níbi 3 minutes.
3 minutes, right?
Yes, sir.
Okay. A ní
Ní 7:04.
Ẹ ṣì ní skinny yẹn 7:04.
A bẹ̀rẹ̀ ní 7:04. Ó yẹ ká sì ní 3 minutes.
Class ti open already, ẹ tètè join ní bí network yẹn ò tètè mú yín wọlé.
Mo ti join láti six, is it not 6:50?
No, ẹ lè join ní 6:50. 7 yẹn time yẹn máa bẹ̀rẹ̀ sí count. Tẹ bá wọlé 6:50, ẹ kàn wọlé ni, kò tí lè count.
Ask to join ni mo click lé lórí tí mo hold rẹ̀ síbẹ̀.
7.
Nígbà tó fi ó.
7 ni wọ́n máa bẹ̀rẹ̀ sí máa read, so ẹ lè wọlé before, but class ò tí ní bẹ̀rẹ̀. Ṣàtúní ìbéèrè mi? Kò sí ìbéèrè. A sọ fún wa pé Central Bank, àwọn máa ń regulate forex ni. Wọ́n máa ń fi òfin sílẹ̀. Èèyàn tó bá tẹ̀lé òfin, wọ́n á fìyà jẹ. Tí kan bá ń lọ bí ó ṣe yẹ kó lọ, wọ́n á wọlé láti ṣe kíni? Láti ṣe àtúnṣe. Àtúnṣọ wípé a ní àwọn tó jẹ́ pé owó tí wọ́n ní ó pọ̀ dáadáa, wọ́n lè wọnú ọjà forex láì gba pasẹ̀ broker kọjá, tàbí kí àwọn fúnra wọn kán ní broker ara wọn.
Àwọn ni investment manager àti hedge funds. Àti wá sọ pé individual investor ní èmi àti ẹ̀yin. So kí ni ta fi ń trade forex? A fẹ́ make owó. Commission tó wà níbẹ̀ ó kéré. Kò sí pé bàbá ìsàlẹ̀ tàbí kó jẹ́ ọmọ ìjòyè tàbí kó mọ governor, president rí. Irọ́. Large liquidity, tó bá fẹ́ tà, ìyẹn wà tó máa rà. Tó bá dẹ̀ fẹ́ rà, èèyàn tó máa tà wà nínú ọjà fún ẹ. So that is it. A máa tẹ̀síwájú nínú kíláàsì tó ń bọ̀. Ẹ ṣé.